Kí n lè kó àrùn HIV ran ọ̀pọ̀ èèyàn ni mo ṣe ń fa ẹ̀jẹ̀ mi sínú sóbò tí mò ń tà. Kàyééfì àti ìyàlẹ́nu gbáà lọ̀rọ̀ obìnrin kan tó jẹ́wọ́ pé òun ní àrùn kògbóògùn tí wọ́n ń pè ní HIV, ṣùgbọ́n òun ti pinnu pé òun nìkan kọ́ lòun máa ru àrùn náà kiri, àfi kí òun tún pín in fún àwọn ẹlòmíì, nítorí òun nìkan kọ́ lòun máa kú nítorí àìsàn burúkú yìí. Èyí ló mú kí obìnrin náà pinnu láti máa fi ẹ̀jẹ̀ rẹ̀ tó ti ní àrùn kògbóògùn yìí sínú sóbò, ohun mímu tó gbajúmọ̀ dáadáa tóbìnrin náà ń tà, tó sì ń tà á fún àwọn èèyàn, léyìí tó ṣeé ṣe kí ọ̀pọ̀ ti kó àrùn yìí látara ìgbésẹ̀ obìnrin ọ̀hún. Lálẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá yìí ni obìnrin tí ẹnikẹ́ni kò mọ̀ náà pè wọlé sórí ètò orí rédíò kan tí wọ́n ń pè ní Market Runs, èyí tó túmọ̀ sí gbogbo ọgbọ́n àti ète táwọn oníṣòwò ń lò nínú ọjà, ṣùgbọ́n tí àwọn náà mọ̀ pé kò dára, lórí ìkànnì rédíò Wazobia FM. Níbẹ̀ lobìnrin náà ti sọ pé, kí n má parọ́, nígbà tí mo lọ sí ilé ìwòsàn ní nǹkan bí oṣù 6 sẹ́yìn, èsì àyẹ̀wò tí wọ́n ṣe fún mi jẹ́ kí n mọ̀ pé mo ti lùgbàdì àrùn kògbóògùn tí wọ́n ń pè ní HIV. Ìgbà tí kò ti sí owó tí mo fi lè máa tọ́jú ara mi níbì kankan ni mo fi rò ó pé èmi nìkan kọ́ ni máa dákú. Èyí ni mo rò tí mo fi bẹ̀rẹ̀ sí í da ẹ̀jẹ̀ mi sínú sóbò tí mò ń tà, tí mo sì ń tà á fún ọ̀pọ̀ èèyàn mu. Abẹ́rẹ́ táwọn nọ́ọ̀sì ń lò ní ọsibítù ni mo fi máa ń fa ẹ̀jẹ̀ mi. Lẹ́yìn náà ni mo máa pò ó pọ̀ mọ́ sóbò. Èyí rọrùn fún mi nítorí pé nọ́ọ̀sì alábẹ́rẹ́ ni mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí dókítà sọ fún mi pé mo ti ní àrùn ni mo fiṣẹ́ sílẹ̀. Inú mi kò sì dùn sí nǹkan tí mò ń ṣe yìí, ṣùgbọ́n inú mi tún dùn nídàkejì pé èmi nìkan kọ́ ni màá kú. Bẹ́ẹ̀ lobìnrin náà jẹ́wọ́ lórí ètò tó pè sí. Ọlọ́run nìkan ló mọ ibi tó ń gbé àti iye àwọn èèyàn tó ti ṣe bẹ́ẹ̀ fowó wọn ra májèlé jẹ lọ́wọ́ ọ̀dájú ẹ̀dá yìí o. Olóòtú ètò náà ló dá ọ̀rọ̀ yìí sílẹ̀ lásìkò tó ní káwọn aráalé tí wọ́n ń gbọ́ ètò náà pè wọlé sórí ètò kí wọ́n sì jẹ́wọ́ àwọn ìwà èérí tí wọ́n ti hù nínú ọjà rí, ṣùgbọ́n táwọn èèyàn kò mọ̀, tí kì í sì ṣe ohun àmúyangàn tàbí ìwúrí fún àwọn gan alára. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.